Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ibo la mọ̀ ta fẹ́ dúró sínsìn ẹ́? Àmọ́ tá ọ̀rẹ́ mi ẹ̀kọ́ alẹ́jà rẹ̀ ẹjọ́ èèyàn ọ̀rẹ́ mi, ibo la mọ̀ ta fẹ́ dúró sí? Because ẹni tó ní kábẹ́ gbọ́ owó ẹ̀ lọ́wọ́ ẹ̀, a ní ká béèrè abẹ́ dúró yẹn. The next video tá a máa rí láàárọ̀ yìí ni pé káwọn kan má bínú, apology. Kí ló fa apology inú eléyìí tó ṣe yìí? Question nìyẹn, because bí pọ́ fẹ́ sọ yẹn pé ẹ Alhaji Alisi sọ pé kò jáde ipe ẹ̀ ń tọ́ máa tọ́mọ kan ní ẹ máa fún wọn, ó sọ bẹ́ẹ̀ ló tọ́ lórí iṣu ẹ̀ ń gbà yẹn. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ rí pẹ̀ tẹ́lẹ̀ nu ṣèbójá, ó jáde fún ẹ, ó jáde fúnra rẹ̀. Ẹ ṣé torí pé wá sọ pé ó máa gbọ́ 100,000, 100,000 náà ní iṣẹ́ ògbà tó ti gbọ́ 100,000 yẹn tẹ́lẹ̀? Because according, mo wà lórí show wọn lẹ́ẹ̀kan yẹn, mo rí i pé April ló ti ń ṣe show, May lòún sọ. Gbogbo April tó ń ṣe show tó ń bú ọ̀wọ̀n yẹn, ta ló rán ẹ? Ṣé ta ló fẹ́ fún ẹ ní wọ́n ta owó ń gbà yẹn náà? I need we go learn the hard way. We will learn in the hard way. Ah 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 ah, donation abi? Because April tó ti ń ṣe show, tó ti ń jáde, tó ti ń jáde, tó bí ayọ̀ ń gbé ní Libya, ń jáde, ń jáde, ń jáde, ó fẹ́ lọlé ìwọ lọ́nà ọ̀tọ̀ ní òkè fún wa ní àkọ́dì bí ṣe gbọ́ story yẹn, olóòfẹ́ lọlé bọ́gà tó gbé wá, jẹ́ ká mọ̀ èló ló fẹ́ gbà, èló ní ọ̀rí yẹn ṣe ìwọ́kọ̀ dà yẹn dábàrú ojúrú mọ̀nà náà wàá rò pé kinní ni ẹ. Ọlọ́run ló ní pé kí máa yẹn wà smart ẹ, ó gba 1.6 million bẹ́ẹ̀ yẹn, ìyẹn ò tó ẹ. The question tẹ́mi kàn bí ẹni sí ni fún mi ológo, má bínú ọ̀rẹ́ mi, ọmọ gbogbo yẹn lọ́rẹ́ àmọ̀rí tí ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi kan pè mí lẹ́yìn ṣó yìí pé sórí nǹkan tí mo máa sọ sí yẹn, ẹni kí ló fi pa mí lẹ́rìn bí ṣe pé lọ́rẹ́ mi yẹn, ọ̀rẹ́ mi yàtọ̀ àbá mi gbogbo gbogbo, ó sì jíyàn ó sì ọ̀là àmọ̀rí ti sọ ní lẹ́ni lọ́rẹ́ tó gbé mi wọ́n bọ́ yẹ pẹ̀yàn lórúkọ bẹ́ẹ̀ yẹn. Tábàríkà òwò dàbí pé ó fẹ́ wá gbà wá ni, bèbí dẹ̀ ti ṣẹ́jú, ó fẹ́ wá gbà wá ní, ó need donation. Ó rò pé bóyá because apology tó ṣe láàárọ̀ yìí, why tó jẹ́ pé kí lorúkọ woman tó blogger yẹn ló send ẹ̀ sí? Àwọn response lọ́hùn pé tí àpò ẹ̀ gbọ́ ni Fúnmi Ológo mà ní why tó jẹ́ pé ọ̀dọ̀ wọn ni kíní yẹn ti ṣẹlẹ̀ yìí, tó bá yẹ pẹ̀jọ́ nǹkan kan wà bẹ́ẹ̀, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì jọra wọn. Wọ́n ní bàálò oníbàálò gbà ẹ̀, inú oníbàálò gbà ẹ̀, ó nù ẹ́ ní jìbìtì, ó lù ẹ́ ní jìbìtì ara pẹ̀lú 1.3 million. A sì fẹ́ bẹ́ẹ̀ dúró bàálò pé bàálò fún ọmọ yẹn lówó opó ni, fún ní owó ẹ̀. Ẹ má wàá máa fi social media wáyé tó jẹ́ pé ẹ̀yin ẹ má jẹ́ kó máa bú àwọn ọkùnrin tó wà lórí social media, because kò ṣe gbogbo ọkùnrin tó wà lórí social media lè máa rí tó wọ́n tó jọ́kùnrin tó wà lórí kí tẹ́ fi cash out wèrè gan sef. Ẹ ó fi ọmọ ọlọ́mọ sọ fi cash out, ìyẹn la fẹ́ bẹ́ẹ̀ sọ, ó jẹ́ ká rí yẹn sọ, ó wá jáde òun ṣe apology. Wá kí ni apology tó apology yẹn, kí ló dà? Kó tó di pé o join Lizzy ní May, kó tó di pé Lizzy sọ̀rọ̀, ṣe bó ti ń ṣe speaker, ò ti ń sọ̀rọ̀, ṣe bó ń wọ̀ ẹ́ kó join fracas ló ṣe ń lọ búyàn? Because gbogbo show ẹ tí mo rí tọkọ̀tì wá, ó sọ̀rọ̀ táratára ni, òun búyàn, ó jẹ́ ń bú gẹ́, òun bú lé, òun bú àwọn èèyàn tipátipá, òun bú wọn tọmọtọmọ ni. Ṣáwọn náà rán ẹṣẹ́ pé lọ búyàn tọmọtọmọ ẹ? Tọ́ba sì ẹni pé kó jáde wá ṣe speaker, ṣé wọ́n ní kẹ́ gbọ́ ọmọlé lórí? Ṣé wọ́n ní kẹ́ búyàn? Tábà rán ní ṣe ra wọn fi tọ́ba jẹ́ náà. Tọ́ba sì ẹni òkè já àwọn wá speaker o tó máa defend wa ni wọ́n ní kó wá búyàn. Speaker tó máa defend mi pé nǹkan táwọn people yìí ń sọ òun ṣe tọrọ nǹkan yẹn ni. Ṣùgbọ́n kàkà kí gbogbo yín wá, ọ ti rábò yín lábẹ́ ìkọ́ tó yẹ kẹ́ ẹ sọ, ó kàn èpè lákan máa rí èpè tọmọtọmọ, kíní kan tọmọtọmọ, èpè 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 èpè. Ó ti wá ṣe tó wá jáde apology fún ló ń di apology fún, òun ṣe apology fún ẹ tó after apology ọmọ ní kó wá gbowó. Ah, justice for 1.6 million anamaiwa, ẹ bá wa gbé rẹ bá wa pówó wa. Ó rí pé ẹni tó ṣe apologies fún lẹ́nu Ọlọ́run, all we are saying fún mi kó fún wa ní 1 million wa bá kó fún wa ní 1 million. Gbogbo kan tèmi sọ nìyẹn. Ẹ máa wo, ẹ wo apology tó wá ṣe lẹ́nu. Apology fún kíni? Pé kán lè gbàgbé apology tó ṣe gan. Ìyẹn náà sọ ọ̀rẹ́ mi tó wà tá a ṣì ń wá tá à ń wá, òun náà sọ pé tó bá ti bóun rí ẹ, Kan wá wọ́n bá wa ọ̀dẹ̀ òun fẹ́ ìwọ òbúyàn. Ṣé ìwọ ṣé ẹ̀rí kan tó máa ń bí mi nínú àwọn èèyàn nìyẹn? Ṣé ìwọ òbúyàn orí ayélujára? Ẹ̀yin náà lè sọ pé ẹni ní ká fi ṣe fún, ká fi ṣe cruise, àgbọ̀ gbọ́dọ̀ lọ jù ni. Ẹ̀yin náà lè sọ pé cruise ni. Ẹ̀yin pé kí ni ìjọba ẹni tó fún wa ní máàkì tó dá kínní ilé, ó ní a fi ṣe cruise ni. Bọ́ ọyún gbọ́dọ̀ lọ jù ni, alọ́jù ni òde mi ò like tí wọ́n bá ti ń ṣe kó fawọ́ sẹ́yìn torí ọjọ́ ìdágìrì àti wá bẹ̀bẹ̀ àti wá ṣapọ́lọ́jì, ìyẹn lèmi ò like. Ẹ́ ṣọ́ọ́rùn ẹ pé kò lọ gbogbo àwọn tó lọ bẹ̀ yẹn sìn, kí ló lọ bẹ̀ wọ́n fún? Kán lè rò pé ẹ speaker Lizzy kan ti jáde, ó ti wá bẹ̀bẹ̀. Ẹ gbogbo yẹn kò jẹ́ anybody, ó fẹ́ gbowó ni. Sódà tó bá ti bẹ̀ wọ́n bẹ̀ yẹn, tó bá ti bẹ̀ yí aláṣàbí tán, ìyá aláṣàbí àwa ni kò gba 200,000. Irú tí kìíní lò, irú kìíní tí Kofi Nene lò, irú ẹ̀ lòun náà fẹ́ lò yìí o. Ah, ọmọ yìí ti plan ni ẹ. Ah ah, ó ti bá wọn rìn inú fúráká, ó ti jẹ, ó ti mú, ó ti bì. Ṣé ti yẹ yín? Beautiful ọlọ́run donation ni o. Irú nǹkan tí Kofi Nene lò, ṣe mọ orúkọ tó lò tóun náà jáde ńjọ́ yẹn, irú the same ọwọ́ lọmọ yìí náà fẹ́ lò sí, because bí ẹ náà ṣe jáde ńgbà yẹn ni ẹ ìyá aláṣàbí, ìyá ẹ̀dọ̀kásì, àbí kí ni ẹ tiẹ̀ pé ńgbà yẹn náà, ọ̀rẹ́ mi, ìyá mi tó fi fún ní 200,000, irú ọwọ́ yẹn náà lọmọ yìí náà tún fẹ́ lò. Ẹ bẹ́ẹ̀ bá gàn ẹ̀yin, ẹkú lè lọ rò pé bóyá ó ní àṣírí Lizzy lọ́wọ́ kẹlọ́ fàmọ́ra. Kò ní Lizzy gbọ́n lówájú gbọ́n lẹ́yìn. Kẹfà bí ó láṣìírí Lizzy kan lọ́wọ́ tó ní mọ̀ kẹ́ lè dá, bóyá ó lè rí wo tó bá kọ̀ fàmọ́ra, á kọ̀ lówó yín ni, á fi jẹra rí dín. Ẹ ó rí adúlé tán sọ pé ó ti gbà káàkiri. Ta ló mọ̀ pé òun àti bàálù ń sọ̀rọ̀? Ta ló mọ̀ wípé ẹ ó ti ṣẹ́jú o, bèbí ti ṣẹ́jú? Ta ló mọ̀ pé òun àti bàálù ń sọ̀rọ̀? Ayaba, good evening, mami. Ọ̀rẹ́ mi, mo rí gbogbo Taofik, mo rí yín mami. Ẹ ayabayaba, mo rí yín. Gbogbo ọ̀rẹ́ mi tẹ́ ń wo màtẹ́yìn, ẹ̀yìn àtẹ̀yìn náà tẹ́ wá tẹ́ wá látẹ̀yìn. Ẹ kú bó ṣe ń lọ, ẹ kú bó ṣe ń lọ lórí iṣu àmọ̀rí àmọ̀rí lélẹ̀ ẹni àmọ̀rí ò bá kú. Ẹ irú ọwọ́ tí kí lorúkọ ọkọ boss lady wọn, irú ọwọ́ tó lò lọ́mọ yìí, lọ́mọ fún mi yìí náà fẹ́ lò. Irú ọwọ́ tó bọ̀bọ̀ yẹn lò ló fẹ́ gbé wáyé. The first person kán bè lọ́wọ́ yìí aláṣàbí pé Ọlọ́run, kán bè lọ́wọ́ yìí aláṣàbí pé kí ni ó tọ́ ni ó tó ìyá aláṣàbí tó kí yẹn sìn. Kán bè lọ́wọ́ ìyá aláṣàbí pé kí ló kàn wá tí ìyá aláṣàbí gbẹ. Ṣé ìyá aláṣàbí ló sọ fún yẹn pé òun ní ìyá tí ò tiẹ̀ mọ̀ bóyá bóun ìyàbọ̀ ò ní ìyá aláṣàbí, ìyá wo la aláṣàbí ẹ̀ tó wá káàkiri? Irú ọwọ́ tí ọkọ Kofi Nene, ọkọ ọ̀gá wọn lòun lọ ọmọ yìí, ẹ fura, pàápàá ò fura, àwídé yẹ o. Àjàjì bó nílò fura, ó lè ní oko. Ẹ fura, ẹ fura, ẹ má jẹ́ wọ́n sọ pé wọ́n ra lé fún mi. Ẹ fura, ẹ fura, ẹ má jẹ́ wọ́n máa gbá yín lórí ibi. Ẹjọ́ lọ fi ṣe alápá má ṣiṣẹ́ ni wọ́n. Ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́. Àmọ̀rí bọ̀ sọ wetin happen again o. Ah, ọ̀rẹ́ mi àmọ̀rí, ta ló gba pátá lọ́wọ́ speaker obìnrin? Balo, Balo ló gba pátá lọ́wọ́ speaker obìnrin. Yẹn wá jáde. Ìwọ tó bá Balo ò gbádùn, ìwọ tó ń tí ti case èèyàn, ó wá lórí tiẹ̀. Ẹni tó bá jáde, ìwọ speaker tó bá jáde tó bá mọ̀ sọ ikọ̀ ìgbà ló gbẹnu sọ, gbẹnu sọ, Balo gbẹnu sọ, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, Balo gbẹnu sọ. Ìwọ tó ń treat case oní case lórí page ẹ, ṣèbí speaker ló pe rẹ, àbí òun swim lórí page ẹ ni? Ṣèbí speaker ló pe rẹ. Ẹ format yẹn is ọlọ́run iye òun ló fẹ́ lò. Iye wa sọ pé gbogbo ẹni tó bá sọ, tó bá treat case yẹn, tó bọ́ dá kíní kan, Balo gbọ̀ngàn bó ṣe ṣẹlẹ̀. Wàláì, Balo ó Balo bá deny òbò lórí social media. Balo deny òbò. Ó ní ìwọ ni máa dó èèyàn náà dóhùn ṣóbìnrin máa olóbìnrin tó máa sọ tó máa fi mo dó ṣeré ni. Ó ní ẹ̀ẹ̀mejì ló lòun sẹ́jẹ̀. Wọ́n wá sọ pé èmi irú wọn máa dó, irú èwo ló fẹ́ dó? Ah, ò ní tèsì rárá pàápàá. Ó dẹ̀ mú widow, ó dẹ̀ mú ìyá oníyà ẹ́ widow, ó dẹ̀ ná tán, ó dẹ̀ ná tán widow. Ó dẹ̀ bẹ̀rù ọkọ ẹ̀ lọ́rùn, ó dẹ̀ bẹ̀rù ọkọ ẹ̀ lọ́rùn. Ẹ́ Balo, heaven ẹ̀ ń shake, heaven ẹ̀ ń shake. Balo, heaven ẹ̀ ń shake.
Ah, bàálù kẹ̀ afọ ọ̀hábọ̀ àtúfọ̀ òbò. Ọlọ́run ó fọ Ọlọ́run kò bẹ̀rù ọkọ wúmà yẹn lọ́rùn. Ó dẹ̀ rí i pé widow ni, ó bẹ̀rù ọkọ ẹ̀ lọ́rùn ẹ́, ó dẹ̀ mú ọmọ lọ́mọ ẹ̀kọ́ ní Jésù. Ọlọ́run kò bẹ̀rù ọkọ ẹ̀ lọ́rùn o. Bó bá jẹ́ pé bó ṣe nu ẹsẹ̀ widow yẹn sókè, tọkọ ẹ̀ bá mugi tó bá làmọ́ lẹ́yìn pò náà, bá ní òkú ọ̀run ṣe kà, wọ́n bá ní òkú ọ̀run, òkú ọ̀run kò ní ìdáríjì, ó ṣe máa ní ìdáríjì tó gbé ọmọ, ó gbé ìyàwó òkú ẹ, ó dẹ̀ gbéyàwó òkú lọ sí kínní, ah ah, ó dẹ̀ gbéyàwó òkú wọlé. Ó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Bàálù ọ̀rẹ́ mi ò níbẹ̀rù Ọlọ́run. Ó wá mú ọ̀rẹ́ mi síbí, ọ̀rẹ́ mi opó. Tọ́kọ ẹ̀ bá nà ẹ̀ gbóngbó lórí ńkọ́? Bàálù, kọ́kọ́ ẹ̀ ti ẹ̀ nà ẹ̀ gbóngbó lórí ẹ́, ó níbẹ̀rù Ọlọ́run o. Bàálù, kò sí bẹ̀rù Ọlọ́run lára ẹ o. Ó bẹ̀rù òkú nìyẹn o. Ẹ́, ó gbàgbà Ọlọ́run, ó gbàgbà wíńdò fún Ọlọ́run. Ìyẹn náà, ohun tójú ẹ̀ wá lójú ẹ̀ rí. Speaker ni ẹ tó mọ̀ pé speaker ni ẹ. Ó wá ti gbàgbé pé ọkọ ẹ̀ ò tí ì sùn lọ́rùn tán. Ó wá yọ tírín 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 lọ bẹ́ẹ̀ ẹlẹ́ni torí pé ìlú òyìnbó. Ṣé bí wọ́n ṣe rí bàálù yẹn, ó jẹ́ ẹni tó fẹ́ mú ọ wá sí ìlú òyìnbó láì sọ fún ẹ, láì sọ fún ẹ, ẹ láì sọ fún ẹ, ọ̀rẹ́ mi nìbà, láì tiẹ̀ láì sọ fún ẹ. Bàálù tó ń fabọ́, èlé ló ń gbà? Ó jẹ́ ẹni tó fẹ́ mú wá sí ìlú òyìnbó. Bàálù tó jẹ́ pé tó bá ti ọmọkàn máa nà ọ báyìí ni ìtàn ha jẹ́ ló fẹ́ ọlọ́ ìtàn jẹ́ ló fẹ́ ọjọ́ jẹ́ ló lò fún o. Bàálù tó jẹ́ pé kọ̀nà ogbó ti ọjọ́ báyìí lọ. Bàálù the nation, bàálù àṣé wọn náà gbọ́n. O tiẹ̀ wo tiẹ̀ wá rí èèyàn kan mú tiẹ̀, o tiẹ̀ rí ẹni tó wà ní ọkọ̀ kábàámi, ó ṣe ṣìnà, ó pó lóhe, ó pó. Ah, bó ṣe wà yẹn, bí bàálù ṣe náàkì ẹ̀ yẹn, ọkọ wúmọ̀ yẹn kó tó kù, kò náwó, kò ní bá sùn bẹ́ẹ̀ yẹn o. Á ṣe ìyá ẹ̀ yamayama. Ọ̀fẹ́ ni wá ṣe tó tún ọ̀fẹ́ ló tún ṣe. Maybe na her na kpanya husband because she like money. Wàláì, balo o, nǹkan tó ṣe yóò dáa. Òdìdí opó. Ah, Ọlọ́run, justice fún ọkọ woman yẹn. Ẹ jẹ́ a máa lọ ro, ẹ jẹ́ ká lọ ro fún mi, jẹ́ àrọ́kọ ẹ, jẹ́ àlọ́ rọ́kọ ẹ. Màálù mú lẹ́fún, ó múlẹ̀ fún ni. A máa ro, a gbọ́dọ̀ ro ọkọ woman yẹn tábà ro sọ̀rọ̀ àdíjọ́ mi. Bàálù àmọ̀ pé opó èèyàn ń ṣèkà fọ́pó. Ah ah, olóòfẹ́ gbópó wá sílùú òyìnbó, opó ti wá lọ́pa tension báyìí. Mò ń gbọ́, mo lọ́pa tension, mo lọ́pa tension nígbà tó ń ṣe ṣogbó wá sórí social media. Ẹ wọ́n wá lọ gbẹ́nu sí máìkì, súnmọ́ bí, jókòó dáadáa. Ẹ wọ́n wá ní ojókòó dáadáa yẹn la sì wá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ. Ẹ má bínú, kí ló kan ẹ má bínú nínú ẹ? Ẹ kí ló kẹ́ ẹ má bínú nínú ẹ? Ah, Ọlọ́run, mọ́mí ọlọ́wọ́ ẹ̀wà, ẹ má wọra bá gbowó yìí lórí ibi láti máa gbowó yín fún yín. 1.6 million mọ̀nàmọ́ ẹ̀wà máa gbà. Ó láìpẹ́ owó ṣá. Ìwọ gba 1.6 million mọ̀nàmọ́ ẹ̀wà, bàálù gba 1.3. Ó tún ah, òpó bàálù ó dẹ̀ tí ó bàálù ti lọ ṣiṣẹ́ ṣèwísùn àfàtàtà. Ọlọ́run, bàálù ti lọ ṣiṣẹ́ orí òkété, orí ejò. Ọlọ́run, orí aláǹgbá fi gba pátá nídìí abo lé méjì. Ó fi orí òkété, orí igbá ló fi gba odidi opó. Ah, bàálù, sórí bó ṣe ń bá woman yẹn sùn lọ́jọ́ yẹn, tí òkú bá yọ sí ẹlẹ́yìn kan, ah, ikú bẹ́ẹ̀ yóò dá bàálù. Tókù bá yọ sí ẹlẹ́yìn kan, tó dẹ̀ mọ̀ pópó ni woman yìí, òkú àwọn, ah, kò síbi tó lè kìkì ní ẹ̀bù odidi opó ẹ́. Ah, ó kù díẹ̀ ká tọ́ ọ̀rẹ́ mi bàló, ọ̀rẹ́ mi bàló ṣe ní sùn. Jẹ́ ká rí ṣe bí wọ́n tẹ́ pé o mọ kíní gbé jáde, kí not conversation, gbé conversation jáde, torí wúmọ̀ yẹn lòun ní conversation fún mi. Ṣe bó ní opó, ṣe bó ní gbé gbogbo ẹ̀ jáde, jẹ́ a rí conversation. Ó ní ó sọ pé tó o bá di speaker, kúkú di speaker, òkú di speaker ní ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tún page ẹ ṣe, ṣe page, àwọn èèyàn á follow ẹ. Má jẹ́ kó jẹ láyà, má jẹ́ kí bàálù jẹ láyà. Bàálù fàbọ̀ fàbọ̀, ó tún wà lọ fàbọ̀ ìyá oníyà, tún wà lọ fàbọ̀ ìyá oníyà. Ah.
Ó dẹ̀ lọ sẹ́kọ̀ọ́, ó dẹ̀ lọ dára kára báyìí wò. Bàálò sí o gbé kámẹ́rà o lórí, ó ti gbé kámẹ́rà o, ó gbé kámẹ́rà òpó. Bàálò gbé kámẹ́rà òpó. Bàálò, ah, ó di o yo, ó fall my hand, ó fall hand mi, ó fall hand mi, ó fall hand mi. Ah ah, ó wá ń deny ẹ. Ṣé irú ẹ mo fẹ́ máa irú ẹ mo fẹ́ máa fà kílé kàn mí? Èmi ò lè bá rú ẹ sùn. Ẹni tó kátó pó sókè, ọkọ ẹ wá ń dúnú sàré, bẹ́ẹ̀ lòun fi fín fín lọ́kọ́ ń dún. Màálù bẹ̀bẹ̀ Ọlọ́run ó bẹ́ẹ̀ bò international, ó tún lọ bẹ́ẹ̀, ó tún lọ bẹ́ẹ̀ local local, ló ti lọ bẹ́ẹ̀ yẹ oníyà. Ọmọ ọdún mélòó ni bàálù ọmọ yẹn máa gbà tó 15 years lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ mú ìyá oníyà òkà sókè, ọkọ ẹ̀ dẹ̀ ń dúnú sàré. Ah, bàálù, ó fall hand mi o, ó fall hand mi, wàláì, ó fall hand mi. Mọ̀ pé wọ́n bá sọ mọ̀ pé ó lè ṣe náà, torí kò sẹ́ni tó lè kẹnu sí. Ajá ó lè kẹnu sí, ológbò ó lè kẹnu sí, kò sí ẹni tó lè kẹnu sí. Kò lórí social media àwọn tó ti kẹnu sí, gbogbo speaker ló fẹ́ ló rò pé bóyá torí ẹ̀ ló máa ń da. You need to respect yourself. Ṣe é àwọn ọkùnrin yẹn, ah, we need to just ẹkọ̀ tí wọ́n síwájú ni. They are not worthing it. Wọ́n tẹ̀ wọ́ọ̀dẹ̀ rárá, wọ́ọ̀tẹ̀ rárá rárá rárá, wọ́n tẹ̀ wọ́ọ̀tẹ̀. Ah ah, àmọ́ why are you blaming Balo? Ṣé bí na free will? Ah ah, ọ̀rẹ́ mi, jẹ́ ká blame Balo torí ọkọ obìnrin, torí ọkọ obìnrin yẹn ni. Eh, Balo, if opo expose your 2 minute action, má complain. Ọlọ́run, torí ọkọ obìnrin yẹn ni. Ṣe rí bó Balo ṣe ká ìtọ́ obìnrin yẹn sókè, ọkọ ẹ̀ ń dúnnù sáré, torí ọkọ obìnrin yẹn ni, kò ṣe torí Balo. Ọkọ obìnrin yẹn là ń pity. Justice for ọkọ obìnrin yẹn. Ọkọ fún mi, fún mi, ìwọ náà jẹ́ wá bẹ̀ wí sórí apology tó ṣe lé nìyẹn. In my own eyes, ká ní kò nídẹ̀ẹ́ on the normal normal, ọ̀rọ̀ Balo ló gbé wá, kò ń sọ̀rọ̀ apology. Apology máa ṣe later. Ọ̀rọ̀ Balo tá a fẹ́ sọ, wà kọ́kọ́ fèsì ẹ̀ náà, wà kọ́kọ́ jẹ́ kí àwọn èèyàn kan bẹ fèsì ọ̀rọ̀ Balo náà. Ṣó ti yé yín? Eléyìí ò ṣe pé relationship ó ti jẹ́ lóbò ara, ó ti jẹ́ lówó, wá jẹ́ ká rí owó yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ṣó ní gbogbo conversation ẹ̀ fún mi jọ pèsè ẹ̀ síta, torí Balo deny pé òun tiẹ̀ ń bẹ́ sọ̀rọ̀, òun oníkankan fẹ́ wá gba owó ni. Pèsè ẹ̀, tó bá jẹ́ pé onípọ́nrún ẹ̀ bó ṣe dúdú yẹn, bó ṣe máa dúdú ní gbogbo àlẹ́ ṣe máa dúdú jù síta, kọ́ọ̀bù kọ́ọ̀bù wìtìwìtì, so that á kọ́ àwọn tó máa ń gbé kámẹ́rà lọ́gbọ́n wípé o ò lè wá máa cruise tàbí kó wá máa lo jìbìtì fún gbogbo àwọn obìnrin lórí bíbà ẹ̀. Torí olóbìnrin kan tó yẹ pé ó lè ti lọ fọ́sọ̀wọ́ ìbálò yìí o. Ẹ rántí pé bíbá ni Zimama lóhùn rent ẹ kínní fún tí bàálò fi gbogbo ìgbẹ́ tó fi rá gbogbo nílé onílé. Màálò ní dignity or self respect. Ọlọ́run àsèmà kò ní just as public goat. Ah ah, kò ní, because ẹ wo bíbá ní Zimama lóhùn gbogbo ìgbẹ́ ló fi rárá léṣe bẹ́ẹ̀. A rí fídíò yẹn bíbá ẹ. Báwo ni màá ṣe wà ní Ọlọ́run ó ní jìbìtì òbó ó lu ó? Báwo ló ṣe máa wà ní òyìnbó tó yẹ pé ṣé ò kọ́lé ni, ó ralẹ̀ ni? Ṣé láti kọ́lé, láti ralẹ̀ náà, èló náà talẹ̀? Wo wá ralẹ̀, à ń gbowó díẹ̀ díẹ̀ lọ́jàjá, à ń gbowó díẹ̀ díẹ̀, a sì ń talẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá dẹ̀ fẹ́ ra lẹ́nu, à ń talẹ̀, a lè gbowó díẹ̀ díẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣó ti gbọ́? Wá ralẹ̀, wá ra gbogbo ẹ̀, so that tó bá débẹ̀, wá mọ̀ pé ilé ẹni two bedroom flat à ń tà, tá a ti kọ́ tán, ó ti di ready made house ni. Wá rà lọ́wọ́ Ọ̀jájá. Ṣó ti gbọ́? Wá ralẹ̀ lọ́wọ́ wa. Ṣó ti yẹ? Wá rà lọ sórí péjì mi, wà rí nọ́mbà wọn bẹ̀. Simply Me Home, wọ́n wà bẹ̀. Wọ́n máa ta ilẹ̀ fún ẹ, wá ta ilé fún ẹ. Tó bá ṣe lọ sí Nàìjíríà, tó ń rìn káàkiri nínú hotel tó ship ship yẹn, ò ní ìdẹ̀mọ́. Ó ti wà ní abroad náà, wà ló ti ṣì ń dúró de pé ẹ o sì ń gbé ilé káàkiri. Tó bá lọ sí Nàìjíríà, láì ṣe pé wọ́n ń wá ẹ, èèyàn náà ń wá tí ò tí jáde láti jọjọ. Ẹ̀yin èèyàn kéré o, ṣe ti gbọ́? Ọ̀pọ̀ àkàrà lè nìyẹn, òun èèyàn máa gbàǹkárà. Ọ̀rọ̀ ń bọ́rọ̀ bọ́ igun aláré mà nìyẹn. Ẹ so fún mi, ìwọ ló mọ ohun tó wá dọ̀dọ̀ Bàálò o. Ariwo tó pa síta yẹn, ìwọ náà ló máa fa ariwo ẹnu ẹ̀ pariwo tán. Ṣó ti yẹ? Ó ní pé Alájà Lizzy ní pé kó jáde, kó lè rí wọn, kó lè fún ẹ 100,000. Ọ̀hún dẹ̀ fún ẹ 100,000 yẹn, ṣé o lè stop show yẹn gbà yẹn? Òkè tó bá ní kó ṣe show fún yàn.
Wípé kó wá gbẹnu sọ fún yàn, ṣán ní kó ṣépè fẹ́ nìyẹn? No question tí máa ń bè lọ́wọ́ yìí tẹ́ máa ṣe ṣó nìyẹn o. Àbí bàálù na customer dáadáa ní abẹ ó ní o, ṣé wọ́n ní kó ṣépè fún yàn? Ṣán ní kó ṣépè fọmọ ẹ̀? Ṣé tó bá wọn ẹni iṣẹ́ ẹrú ò kì í fi tọmọ bàjẹ́? O ò lè ṣe àwọn nǹkan tó jẹ́ pé ó bá di lọ́la, ẹ̀ máa wá ṣe apology. Á jẹ́ pé for the first beginning, ó níbi tó ó mọ nǹkan tó ń ṣe nìyẹn. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Nígbà téèyàn ń announce pé òun nídìí speaker, ṣé wọ́n nìkan ni speaker tó jáde ní time yẹn? Nígbà tó dẹ̀ jáde, ó lóun ò nídìí speaker mọ́, ẹ̀yin speaker, ó ní ẹ kọ́wọ́ sílẹ̀. So why tí wọ́n fi rò pé bóyá ó jẹ́ speaker, ó ta lẹ́nu tó tó yẹn náà? Ọmọ kọ́kọ́ wà tí máa rí yàn pé eléyìí ó ta lẹ́nu, ó ta lẹ́nu. Wọn lè fẹ́ ṣe head of speaker tó rò ó ta lẹ́nu. So báwo ló ṣe expect pé torí pé wọn ò ti fún ẹ 100 tó ṣe tún rí 100,000 sí ló ṣe jáde, ló ṣe ló ṣe wọ́n ní kò ṣe wọ́n ní kò wá gbèjà, kó wá ìgbèjà tó ní kó wá sọ ni pé wọ́n ní kó wá lọ ṣépè fún yàn, wọ́n ní kó wá tan ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Èèyàn, ẹ má miss kíní ìpọ̀. Wá tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, wá lọ bá mi jà. Ó yàtọ̀, méjèèjì yàtọ̀. Tí n bá fẹ́ ṣe show, mo fẹ́ tàn mọ́lẹ̀ sí nǹkan ni. Báyìí ìwọ báyìí ló yẹ kó ṣòwò báyìí, tàn mọ́lẹ̀ sí ni. Mi ò dẹ̀ ní gbé pẹ̀lúlẹ̀, mi ò ní fi èpè lulẹ̀. Èpè lèèyàn kan pè lórí show mi sí mo sọ̀tọ́ ní ẹ ọmọ wàhálà o, mi ò wàhálà. Àwọn tó yẹ kán ṣépè fún ọmọ yẹn kán ṣépè. Mo ní ṣọ̀wọ́n náà ní show ni, ṣáwọn náà ní show ni. Tí n bá ṣe show, tẹ bá kọ̀ síbẹ̀, tẹ bá fẹ́ ṣépè fún yàn, máa stop yín, nítorí tó bá délẹ̀ tó ẹ̀yìn kan lè máa bẹ́ nìyẹn dá. Mo máa stop ẹni yẹn, èmi máa stop, torí èmi ò lè rí látàrọ. Èmi ò ní èpè tó máa ń ṣẹ̀yìn, èmi ò lè ṣẹ́. Ó pọ̀ olókùn pàdé olú ọ méjèèjì ni ọjọ́ fẹ́ lọ lura wọn jìbìtì ni. Ṣó ti yé yín? Máa stop ẹ̀ pé no, kí ló fẹ́ ṣépè fún àwọn èèyàn fún? Kí ló fẹ́ ṣépè fún àwọn èèyàn fún? Ó ti yé yín? Èmi mo máa ń stop àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Báwo ló ṣe máa rò pé bí ẹ wọ́n ní ẹ jẹ́ tiẹ̀ play kínní yẹn, wọ́n ní kí wá mú ₦1,000 wá, wọ́n sọ pé máa fún wa ní, wọ́n sọ pé máa fún wa ní. Okay. Ok, tí bá ṣe tán, máa post ẹ. Wọ́n sọ pé wọ́n máa fún wa, wọ́n sọ pé wọ́n máa fún wa 100,000. Wọ́n lé wọn fún 100,000. Wọ́n ní kò lọ ṣépè fún gbọ̀wọ̀n yẹn. Ṣé àwọn ọlọ́run ẹ pé kò lọ gbé? Ok, ìyá àbàdàn náà wọ́n rẹ sí ìyá àbàdàn. Stargirl náà wọ́n rẹ sí, wọ́n rẹ sí ẹ ṣọ́run ẹ sí. Díẹ̀díẹ̀ ni wọ́n máa ń ṣe nǹkan. Ẹ̀yin máa ṣe tí yín débi pé ẹ máa padà wá máa bẹ̀bẹ̀ ni. Èèyàn máa ṣe nǹkan díẹ̀díẹ̀ ni. Ó ní ó mọ nǹkan tó fẹ́ wá ṣe bó ṣe wà yẹn. Ẹ̀mí mi sọ fún mi pé ó mọ nǹkan tó fẹ́ wá ṣe. Ọ̀rọ̀ bàálù ló gbé wá. Kí ló fa ìyá mi, ìyá yín aláṣàbí? Kí ló fa bàbá ẹ? Kí ló fa boss lady? Kí ló fa ìyá àbàdàn? Kí ló fa apology tó ṣe lé nìyẹn? Ṣé pé o ṣe apology, wọ́n máa fẹ́ mọ́ra? Ó ti wà tó ṣé pé o ṣe apology, wọ́n máa fẹ́ mọ́ra? Ṣé pé o ṣe apology, wọ́n máa bẹ jà? Ṣé pé o ṣe apology, wọ́n ti gbàgbé? They can only forget, they will not for, they can only forgive, they will not forget. So torí àwọn èèyàn sọ pé nǹkan tó bá máa ṣe, mọ nǹkan tó máa ṣe. Nígbà tó múyàn tó bu èpèlè lórí orí kan tó kàn lẹ́ẹ̀kan, ó ní kán bóun wá ẹ, òun ní ìdòwò fẹ́ fún 100,000. Ọ̀yìn wọ́n ti gbé 1 million lóhun lórí o, kò tí sẹ́ ń torí mú. Ìwọ ló ń wá ẹni tó ń wá tó ń wáyàn lòun ń ṣe ẹ. Ṣóun náà fẹ́ sọ pé òun ò tí buyàn rè? Nàkẹ́ ẹ sókè tó bá sọ pé òun ò tí buyàn rè. Wọn tó bá ti buyàn rè, tó dẹ̀ ti mọ̀ pé kíní yìí, ẹni yìí tó sọ̀rọ̀ yìí, ó ti sọ pé kíní ẹni tó bá ti bóun rí kó wá gbọ́ 100,000 ń rí i, wọ́n rí ìwọ mú. Ẹ̀yin tá bá ti ṣe nǹkan fún yàn yẹn, tó bá wá ṣe fún yín, ẹni jẹ́ kó gbẹ̀gbẹ́ yín kọjá. Ẹ̀yẹn ti dààmú rí ẹni ẹ̀ á máa yíjú pẹ́pẹ́pẹ́ lórí péjì ẹ̀ ń bá mi ń bá yọrùn ẹ̀ ó lè wọ́n wá jẹ lọ lura yín lójú ìbòtò. Ó tiẹ̀ ní tìjú ẹ̀ adára lẹ́ẹ̀mejì, odidi ìyàwó ilé tó bá ti sọ pọ́pọ́ ẹkú sọ ní kó ara social media náà ní kò lọ́dọ́. Kò tiẹ̀ sí nǹkan tó ń jẹ́, kò sí nǹkan tó ń jẹ́ pé kó paramọ́ díẹ̀.
Tó bá sọ pé òun fẹ́ ṣe ìlú òyìnbó fún ẹ, ṣé wọ́n ní pé kó kọ́kọ́ bẹ̀ ẹ̀sùn kó tó ṣe ìlú òyìnbó ni? Èèyàn lóun fẹ́ ṣe visa fún ẹ, ṣó gba passport lọ́wọ́ ẹ̀? Ṣó gbà nǹkan kan? Ṣé bí wo mọ̀ pé speaker orí social media, ẹnu ni gbogbo everybody ní ni? Èèyàn tó jẹ́ pé ó lọ sí bíbá ìṣojú wa ń bí ló ṣe sọ pé òun lọ sí Nàìjíríà. Ìṣojú wa ń bí ni Zimama ló ṣe sọ ń bíbá pé àìmọye ó débẹ̀ gan-an lòun tún ó ń wálé tó ṣìpù ní. Ìṣojú wa ló ṣe ṣó pé ọ̀tẹ̀ tóun lọ sùn, kò sí generator ń bẹ̀. Báwo ló ṣe rí sùn? Èmi kọ́ ní Nàìjíríà tó gbóná yẹn, báwo mo ṣe fẹ́ rí sùn? AC ń gbóná gan. Èmi mo máa rí wọn bá tí àti ní hot weather ń bíbáyìí. Ọlọ́run lálọ́ if come and marry fipá pátá lọ́wọ́ opó. Ó ti Ọlọ́run, ó ti wá pátá lọ́wọ́ opó. Ẹ́ àwọn nǹkan tí ò da, tí ò lórúkọ méjì kò da ni. Àwọn nǹkan kan wà tí mo máa ń yé tí kọ́ wọn speaker máa ṣe ń bíbáyìí. Speaker ni ẹ, speaker nìwọ náà. Tó bá wá ṣe speaker wọn, báwo ló ṣe máa force irú o ṣe òkò tẹ̀ ṣe pé ẹ̀yin gbé kámẹ́rà, ẹ̀yin tún lọ́jọ́ lọ bára yín lóòtẹ́ẹ̀lì. Ó wá pè é kó lọ bó òun orí epo, orí ajá, orí ìnàkí wá sórí kíní yẹn ló fi bẹ́ẹ̀ sùn ni. Ẹ́ ṣé kò tiẹ̀ bó ṣe ń rí, bí wọ́n ṣe ń rí lórí social media yẹn, orí nírì ẹni tó jẹ́ pé ó sì lè gbọ́ bùkátà ẹ̀? Sórí àbálò lẹni tó lè gbọ́ bùkátà ẹ̀ ni? Ẹ́ bàálò tó jẹ́ pé cup wine ló mú ìgbà tó ní àwọ̀, ta ló ti rárú cup yìí rí? Mo ní ẹgbà mi o, wine cup. Ibẹ̀ mo ti give up fún pàlọ́ mi ní ẹgbà mi o. Àbí bàálò yìí ṣe gbà? Ṣé bàálò yìí mo fẹ́ rẹ́rìn pàǹjọ yẹn? Mo ní ṣe comedy ní bàálò dẹ̀ ṣe báyìí? Cup wine, wine cup tó máa ń bá ọtí wá. Bàálò dẹ̀ ń béèrè lọ́wọ́ yẹn pé àtà ló ti rárú ní ordinary cup, ó jọ bàálò lójú. Ṣé yẹn ni wáyẹ kó gbé di ẹlẹ́fù? Kẹ́jẹ́ kí n bẹ́ẹ̀ wí díẹ̀. Àwọn kọ̀ọ̀kan wà tó tìyàn lójú àti obìnrin téèyàn gbọ́dọ̀ mọ̀ pé kò yẹ kó máa ṣe. Ok, tó bá yẹ pé báwọn èèyàn ṣe máa ń wá sí ní bọ́ọ̀sì wa, "Hello, hi baby, hello," kinní kan kinní kan, tó bá yẹ pé bẹ́ẹ̀ làwa ṣe nìyẹn ṣe ń fọ̀ lọ́wọ́ sí yóò ti tó gbogbo èèyàn tó gbà yẹn náà. Gbogbo àwọn speaker tó wà yẹn rò pé kọ́ wá sọ experience àwọn speaker ọ̀kan, àwọn èèyàn ò mọ̀ bóyá wà ní ọkọ, bóyá bímọ, bí kinní kan o, wọn fẹ́ mọ̀. Wọ́n wá sí ní bọ́ọ̀sì, "Hello, I just love you," kíní kan. Wọn lórí burúkú message ó pọ̀ lórí social, ó pọ̀ lórí inbox mi bẹ́ẹ̀. Inbox mi náà pé wèrè rẹ̀ wọ́n eléyìí tí wọn ẹ́ ó pọ̀. Ṣé ìwọ gẹ́gẹ́ bí speaker, ṣé ò wá ní ọpọlọ ni? Ṣé ò ní ọpọlọ? Ò mọ̀ pé irúkọ báyìí stain something ló máa jẹ́ ẹ́? Torí pé ó fẹ́ bẹ́ẹ̀ ṣe visa, ó wá tún lù ẹ́ ní jòbó tó jìbìtì òbò. Ìyẹn la ní ká wá bẹ́ẹ̀ sọ, ó jẹ́ ká sọ yẹn mọ́. Òun á lọ ń bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ lórí social media? Tó má dẹ̀ ti bẹ̀, wọ́n máa ń gara tán ni. Ṣé o mọ̀ pé ṣé o ṣẹ̀ṣẹ̀ join ni wọn ni? O lọ kọ́gbọ́n lọ́wọ́ kò gbèrègbè, kò bẹ́ anybody tó fi move on, kò bẹ́ anybody tó túmọ̀ pé ó níwọ̀n kí n bẹ̀bẹ̀ ẹ́. No, oh, you know you are here. Ọwọ́ àbálò wà ń bí, bàálò wà ń bí, àbálò bá bàálò wà ń bí, kò ní sí bí kẹ. Bàálò ọ̀rẹ́ mi ń gbòsì bí wà ń bí gbà mo bu wà ń bí. Lápò owó visa cover opó àti àwọn ọmọ ẹ̀ mẹ́ta lọ sí cover opó àti 1.3 million owó visa cover opó àti àwọn ọmọ ẹ̀ mẹ́ta lọ sí Germany ni. Èmi ò mọ̀ o. Ṣé 1.3 bá ló wà bí bó ló wà bí ẹ̀ wà bí tiẹ̀ yàtọ̀ àtàbà ti bu bẹ́ẹ̀ á wà bí lóbílẹ̀ kan mẹ́rin bá lè kàn mẹ́ ó kọ̀ lè dé Balo nation yẹ tó máa sọ. Balo ò fọ́nbù, ọ̀rẹ́ mi ni ò fọ́nbù, ò fọ́nbù. Ọlọ́run, tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ń ṣe rí o, tó yẹ pé bá wọ́n yẹn sùn, ó lè gba 1.3 lọ́wọ́ fọ́nbù. Try láti dáwó yẹn padà, dáwó yẹn padà. Àwọn kọ̀ọ̀kan máa ń wà téèyàn máa ń ṣe, téèyàn máa sọ fún pé àkúdá o ní láti gba 1.3, kó dẹ̀ tún o tún lù ń jìbìtì òbò. Ó dẹ̀ mọ̀ pé ọkọ ẹ̀, irú style wo lẹ́ ń ṣe pẹ̀lú ẹ̀? Irú style wo ló ṣe pẹ̀lú ẹ̀? Ó kàtọ̀ ẹ̀ sókè ni. Ọkọ woman ẹ̀ wá ń ké nínú sàárè, ó kàtọ̀ ẹ̀ sókè ni. Balo wà ń bí balo, irú style wọ́n ní irú style ló ṣe pẹ̀lú ẹ̀? Balo ṣebí ó kàtọ̀ ń wà ẹ̀ sókè, ó ṣe doggy doggy, ó bá sùn mọ́jú lọ́la kọ̀ọ̀kan ìyẹn náà ó dùn mọ́ fún mi. Ọmọ ológo mọ̀ pé wọn náà wà bí owó mi fún mi o. Tí ó bá dùn mọ́ ẹ, kí ló padà lọ ṣe lọ́jọ́ kejì fún tí ẹpọn bàálò tí ó bá na doggy? Ó tán, doggy ni bàálò ní, doggy ni, doggy ni.
Ó dùn mọ́ ẹ, tí ò bá dùn mọ́ ẹ, fẹ́ padà lọ lọ́jọ́ kejì ẹ. Bàlódé rẹ̀, ara ẹ ti kún. Ìjọ òní bàló ti róbìnrin èyà parí ọkọ bóra ẹ pọ̀. Ọlọ́run, ìjọ òní bàló ti róbìnrin pẹ̀, ara bàló ti kún. Orí ẹ̀rọ pé òbò fàrè ọlọ́pọ̀ èèyàn ti kú. O mo mọ̀ pé òní fẹ́ òní gbé wá kìnnì. Ó dẹ̀ rí pé ọkọ wúmà yẹn ń sunkún nínú sàárè, tó ń sunkún kíkan kíkan. Ó dẹ̀ múyàwó kẹsẹ̀ sókè. Ẹ kí ni Bíbélì tiẹ̀ sọ fún ẹ? Ṣèbí onípò, ṣèbí oní pásítọ̀ ni ẹ? Ṣe Bíbélì ẹni kò bópó sùn? Bẹ́ẹ̀lú ó fọ́ màá hand tú. Ọlọ́run, Ọlọ́run. Do you buy some pata from Primark as gift for Opo when you travel to Nigeria to meet? Mi rò pé máa rà. Bàálù, ṣó ra pátá láti Primark? Ṣó rà? Ọkọ woman yẹn dún fínfínfín nínú sàárè ni. Bẹ́ẹ̀ ni bàálù mú ya níyà. Ó ní kí ìyá yẹn yọ̀ díẹ̀ báyìí fún mi. Ṣèbí ẹ̀yin ló jọ gbá wọlé fún yín. Wọ́n jà ń jìbìtì owó tó jà ń jìbìtì òbò. Ẹlẹ́ni ẹlẹ́ni ó lè dọ̀ lásìkò ní bàálù nation, bàálù the nation. Mo wo oṣù ẹlẹ́ẹ̀kan yẹn díẹ̀, mo tẹ̀ ń bẹ̀, mo ń ṣe nǹkan kan náà, nǹkan rẹ́rìn ni. Mo ní bàálù yìí, ẹ fi bàálù lẹ́ǹtì ẹ́. Bàálù is a single fellow Ọlọ́run. You could tell from his thank you. Ó ní àwọn ẹni tó jẹ́ pé ṣe ló máa ń yọ, ó máa ń yọ wáìnì mu lórí show ni. Ó dẹ̀ bu wáìnì jọ kan tó fi parí show 4 hours, ṣe ló ń yọ, ló ń zip wáìnì yẹn. Ó tẹ́ gbogbo àlàmù pé Germany, ọtí wọn wọ́n ń bẹ̀ o. Oníjìbìtì Ọlọ́run, ọtí wọn wọ́n Germany o. Jìbìtì ò ní Ọlọ́run. This matter is not funny. Kò funny rárá, kò funny. Bí bá dẹ̀ funny náà, ìyá mi, ó funny. Bí bá dẹ̀ funny náà, ṣé mi lójú jìbìtì àbẹ́yìn ni? Ṣẹ́yìn ni? Ṣẹ́yìn ni ayaba? Ṣẹ́yìn ló lu jìbìtì òbò ẹ́? Ṣé ojú speaker yẹn fọ́? Kò mọ̀ pé ẹ speaker, èèyàn ń gbé kámẹ́rà pẹ̀lú speaker. Ilẹ̀kẹ̀ mélòó ló wà nídìí lady yẹn kẹ̀? Ìlẹ̀kẹ̀ mẹ́fà ni. Ṣé kò yẹ kí woman yẹn tó jẹ́ speaker, ṣé woman yẹn tó jẹ́ speaker, ṣé kò yẹ kó mọ̀ pé kò yẹ kó ń bóbi ọkùnrin gbé kámẹ́rà? Ṣé torí pé yóò sọ pé òun fẹ́ mú ẹ lọ sílùú òyìnbó, ṣé dandan ni kó kọ́kọ́ bá kó kọ́kọ́ la ẹlẹ́pọ̀n ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Ẹ jẹ́ ká sọ, ṣé kò yẹ kó mọ̀ ni? Ṣé mummy and daddy lẹ ṣe ni àbí touch your toe? Ìbéèrè ni o, ìbéèrè àbí o. Bàálò, kí lẹ ṣe? Wọ́n ní doggy ló ṣe, doggy ló ṣe fún ìyá yẹn. Doggy ni bàálò ṣe fún ìyá yẹn bó ṣe wà yẹn. Doggy ló ṣe fún ìyá yẹn. Doggy ni bàálò ṣe fún ìyá yẹn. Ayabayaba, ẹyẹ mọ̀ pé doggy ni bàálò ṣe. Ayaba ìyá mi, doggy ló ṣe. Ẹ̀yin má jẹ ẹ wò bí ẹ̀yin ṣe wà yẹn sìn. Ṣé ẹ lè ṣe ṣìnà wọn kọ́ yín lára? Tọkọ yín bá tí ẹ lè ṣe ṣìnà, ẹ ti mọ̀ pé woman yẹn kò yẹ kó bá bàálò lọ orí social media. Ẹni tó mọ̀ ní orí ayélujára, ó tún wá jẹ́ ẹni tó ń sọ̀rọ̀. Irú mistake yẹn gbọ́dọ̀ ṣe. Irú mistake láì ṣe pọ́n connect yín pọ̀, láì ṣe pọ́n ṣe wúkọ̀, láì ṣe lẹ́gẹ́ lẹ́gẹ́ gan máa sọ pé o bẹ̀bẹ̀ fẹ́, á ní sọ pé o bẹ̀bẹ̀ fẹ́. Lẹ́gẹ́ gan á ní sọ pé o bẹ̀bẹ̀ fẹ́. Ókè yẹn la fẹ́ bẹ́ẹ̀ sọ, ṣó yẹ ká sọ yẹn mọ́? Kí ló wá lọ ń bẹ̀bẹ̀ pé ẹ ìyá mi alá, ẹ má bínú? 1.6 million wọn náà máa sọ pé ọ̀wọ́n fún wọn níbi tó wọn like ẹ̀, wọ́n like ẹ̀ gan-an. Ẹ wá wọ́n bóyá fọ́ ilé àlè wọn. Ó yẹ kí bàálò la plate lady yẹn kí a ó máa lànà ọ. Ẹ̀mí ẹ̀mejì náà bára wọn sùn. Á la gidi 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 lála gidi lála. That woman is loose. Oníṣekúṣe, Ọlọ́run, oníṣekúṣe. Please, what happen? Ah, ẹ tún dé o. Bàálò, ṣé bed yẹn ò scatter? Kí ni ringtone? Bàálò wọn ní kí ni ringtone tí wàá sin ọ̀rẹ́ mi ṣẹ́yìn ògbọ́n ni látàárọ̀ tí látìgbà tí fún mi ti apology video is out of it. Ṣe sọ̀rọ̀ ni because kò yẹ kó jẹ́ kí. Ok, ayaba mami, ẹ dúró. Kí ló jẹ́ kí ló ń gbé apology video wá? Ẹ jẹ́ pọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ nìyẹn náà. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀.
This lady kò ibi tí ẹ mọ̀ pé báyìí wà yẹn, ibi tó bá wà náà máa ń lò. Who is Fúnmi? Fúnmi ọmọ ológo, ẹ speaker, warrior team tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣó ti yé yín? So ní ó ti ń ṣe speaker kí ó tó di pé Lizzy bẹ́ẹ̀ sọ pé òun nídìí ẹni tó bá lè kò sọ pé kó wá jà tó dà pé mo wà lórí. Ó ní mo tà pé mo wà pé this matter tó ń lọ yẹn, ó ní the clear picture fáwọn èèyàn, because àwọn èèyàn kàn ọ̀tọ̀ nìkan tí wọ́n ń gbé sílẹ̀ fáwọn èèyàn. Ó ní the clearer picture pé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, ẹ̀yìn èèyàn, nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀, people wọn lélẹ̀ yìí. So wá nítorí pé Lizzy sọ pé kọ́wọn ọjà kọ́wọn wá gbọ́n 100,000, ó wá jáde nígbà yẹn, ó ṣáà ṣe ṣó ṣe. What has apology to do with this money issue? That is the eh. So lẹ́yìn ìsìn, ẹ mọ̀ kó jáde tó sọ pé gbàló ó lóun jìbìtì owó tí gbogbo wa ní àbálò máa sanwó yẹn o. So kàkà kó jẹ́ ká lọ síbi, wá jáde lẹ́yìn, ó ń ṣe apology. Apology fún kíni? Apology fún kíni? Apology ọ̀tọ̀ nìyẹn. Tó bá máa ṣe apology, jẹ́ ká kọ́kọ́ bẹ gbowó ẹ̀ lọ́wọ́ bàálò, tó bá jẹ́ pé lóòótọ́ o tó àdé nídìí ẹ̀rí, ẹ̀rí àwa náà nídìí ẹ̀rí, because tí wọn bá kọ̀ lọ mú pé ẹ bàálò náà ẹlẹ́pọ̀n. Ṣó ti yé yín? Fún mi ní nǹkan àlejò àwọn ti diaspora. Bàálò no be number one customer jàre. Ọlọ́run ẹ fún mi òkú ni fún wa ní ẹ̀rí. Ṣó ti yé yín? Maybe bàálò gets a nude. Òun náà ṣe bọ́n náà, ọ̀nà òun náà nínú bàálò náà, òun náà ní ọjọ́ nínú ìdára wọn ni gbogbo òun náà record bàálò ìgbà tí bàálò sùn tó gbogbo ẹ̀ ló yà. Bí tí bàálò ti sùn tó wọ singlet, tó wọ short knicker báyìí, gbogbo ẹ̀ làwa náà ti rí náà. A ti rí gbogbo ẹ̀ lórí ayélujára náà. Àwọn kí bàálò bí tí bàálò ń parọ́ yẹn, bàálò ṣé o mọ̀ pé kíní ẹ̀ wà lórí ayélujára ni? Ó ti jù síta náà bọ̀, kò tí ju bí pàǹdì bẹ̀ bọ́ta. Ó ti yẹ. So fún mi, ó mọ ohun tó máa ṣe, má jẹ́ kókó ẹ láyà jẹ. Èmi láìkìkì, èmi máa ń láì tó ràn yẹn, máa ń sọ pé àmọ̀rí ọ̀tọ̀ níta mọ̀rí. Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ kankan, ju fídíò yẹn síta pẹ̀lú proof, ó máa kú dọ́dọ̀ gbogbo wa. Ṣó ti yẹ? Both of the have it. Ọlọ́run, snoring and gbé kámẹ́rà fídíò. Ọlọ́run wọ́n ní o ju síta so that ṣeré apology yẹn, another one yẹn, kò sí kan tó kọ apology for now. Jẹ́ ká kọ́kọ́ bẹ̀ jà fún woman rights. Woman rights lè kọ́kọ́ fẹ́ bẹ̀ jà fún náà. Justice fún owó ẹ̀ ló yẹ ká kọ́kọ́ bẹ̀ ṣe. Ṣòwárí apology, tá a bá ti wá bẹ́ẹ̀ ṣe tán, tó ti gbà á tán, ó wá lè wá ṣe apology. Má wo ẹnu ìnàkí o, má dẹ̀ wo ẹnu ọ̀bọ, because àwọn èèyàn máa fẹ́ àwọn máa jáde, wọ́n máa gbogbo fídíò tó ń gbé jáde pé òfin bú wọn yẹn. Má wo bẹ̀, òun gangan lè wà ń bẹ̀ kó máa gbé yàtọ̀, máa fi kàkà jù síta. Má wo bẹ̀, jẹ́ ká kọ́kọ́ bẹ́ẹ̀ jà fún owó ẹ̀. Lẹ́yìn yẹn, a máa wá jà fún owó mọ́mọ́ anamáyẹ̀wá 1.6 million tó wà lọ́wọ́ ẹ̀. You can see that she is stupid by doing that. Ọlọ́run, that will take her into a day. So 1.6 million tó wà lọ́wọ́ ẹ̀ náà, a máa tún wá bá wọn gbà fún yẹn náà. Sórí pé ọlọ́tọ̀ lóhun ọ̀tọ̀ ní, sórí pé mo là á bí ọ̀rẹ́ mi, sórí pé mo là á. So má ṣe nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ò ní wò pé, ah, kí ló mean? Tí fún mi bá lè wá ṣe ìgbélé ọlọ́jọ́ 7 lọ́dọ̀ mi, kí ló ń ṣe yín ná? Ọlárẹ̀wájú Àlùkò, èwo tún ní ìgbélé? Ṣé náà tún fẹ́ lá ọmọ ọlọ́mọ ni? Ẹ̀bẹ̀ opó mà ní. Justice for opó 1.7, but not for pop or tatata. Láíláí, tatata àti pop kọ́, irọ́. 1.6 million, kí ló kàn yín? Àlùkò, ṣé tún fẹ́ lá opó ni? Èyí tí bàálò lá ọkọ ẹ̀ sì ń kénu sàrè. Ẹ má ṣe bẹ́ẹ̀.